Ni Ifá ò mọ geography, bí ọ̀rọ̀ mùdí lọ́wọ́ bá àlùkò àlàáfíà fún wọn. Ifá ò mọ geography.
Ṣé ti rí sí? Inú audio yìí náà ló tún ti sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ìyà tẹ́ máa sọ sí ìṣẹ̀ṣe. Ifá ò mọ geography. So tá a bá tún sọ fún yín náà sì pé Quran ò mọ geography, ẹ máa orí yín máa dìde, ẹ máa ké, ẹ máa sunkún, gbogbo irun ara yín máa dìde. Ifá ò mọ geography, ṣọ́rọ̀ lẹ́ ń sọ yẹn sìn, ṣọ́rọ̀ ni gbogbo yín ń sọ yẹn. Ifá ò mọ geography. Ṣé kí ló ṣé geography? Ìgbà tí Ifá ti wà, ṣé wọ́n tiẹ̀ ṣé kankan wà tó sọ pé ok, geography là ń pe kinní yìí o? Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, ìlú mi tí mo ti wá, mo wá láti Adó Èkìtì, ìgbà tí wọ́n ń bọ̀, táwọn bàbá wa ń bọ̀ láti Ifẹ̀, Ifá ni wọ́n ń dá tán fi mọ direction ibi tán yà sí. So kí náà ń pè yẹn? Geography ni wọ́n ń pè é, geography. So ẹ̀yin ni bóyá geography ayé òde òní tí tẹ́ ń pè.